Sí create gene.
ويفسدون في الأرض.
Wọ́n wá ń ṣe ìbàjẹ́ lórílẹ̀. Àwọn ni wọ́n rí ìhòòhò lórílẹ̀.
أولئك هم الخاسرون.
Àwọn lọkùnrin àtọkùnrin ọmọ fẹ́ra wọn, àwọn lóbìnrin àtobìnrin ọmọ fẹ́ra wọn. Gbogbo ìbàjẹ́ tó yẹ pé láàánú Ọlọ́run máa ń bẹ̀rẹ̀, àwọn ni wọ́n máa wá padà wá ṣe. Wa yufsiduna fil ardi, ìbàjẹ́ orílẹ̀ àwọn ni wọ́n máa ṣe.
أولئك هم الخاسرون.
Ọlọ́run ní sọ orí àwọn eléyìí, àwọn ni pé àwọn ẹni tí ó ṣòfò, iṣẹ́ ọwọ́ wọn iṣẹ́ òfò ni, kò sì sí ọgbọ́n tí wọ́n fẹ́ dá sí, kò sọ́nà tí wọ́n fẹ́ gbé gbà. Wọ́n ti jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ti jẹ́ ẹni àánú láti ìyẹn ayé, wọ́n ó sì padà ṣòfò lálùkẹ́ àwọn Ọlọ́run mọ́ fi wá sáàrin wọn.
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم.
Ọlọ́run ní pé káyífà takfuruna billahi, kí ló dé tẹ́ ẹ fi wá ń ṣe kèfèrí sọ́nà? Kí ló dé tí ó jẹ́ pé àwọn ọ̀rọ̀ ọ̀tọ̀ kò wọ̀ yín létí? Kí ló dé tẹ́ pé ọ̀rọ̀ ọ̀tọ̀ ẹ̀yin ò lè mú lò?
كيف تكفرون بالله
Ṣùgbọ́n yìí believe pé ọ̀rọ̀ téèyàn kan bá kọ yàtọ̀ sí tọlọ́run, ìwé tó bá kọ ó tẹ yín lọ́rùn kan sọ wípé Encyclopedia Britannica mẹ́rin tó bá kà á, ìgbésí ayé ayé yàtọ̀. Ṣé téèyàn lọ wá ṣe pàtàkì àbí tọlọ́run? Káyífà takfuruna billahi, kí ló dé tẹ́ ẹ fi ṣòro mọ́ lọ́run?
وكنتم أمواتا فأحياكم.
Òkú ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ jẹ́ nǹkan kan tí ń jẹ́ àmúwá, tí ń jẹ́ mọ́tù, ó ní pé tí ó exist. You are not existing. Fáàyà kù, òun á fún yín lẹ́gbẹ̀ẹ́ ọ̀yá máa wá lọ dèèyàn. Nígbà wọn ń sunrun rẹ, tómi yẹn bọ́ sára àyà, kò tí ì di nǹkan kan, òkú lásán ni. Bí ó déèyàn bí ò ní déèyàn, nobody knows. Òun náà sáà ń kó káàkiri. Nígbà tí ò tó rí nǹkan ọmọ nǹkan oṣù rẹ̀ mọ́ ló sọ pé àbò mísì píríọ̀dù. Bí píríọ̀dù wọn tún wálẹ̀ bí ò ní wálẹ̀, nobody knows. Ọwọ́ àrùn káàkiri bẹ́ẹ̀, Ọlọ́run wá fẹ́ ẹ̀mí sí la. Fáàyà kùn, òun sọ yín di abẹ̀mí látara òkú tẹ́ ẹ jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, látara ìjẹ́ nǹkan kan, mo sọ yín di nǹkan kan. From nothing to something.
ثم يميتكم
Súnmọ́ yumitukum, tọ́ba tó yà òun tún wá gba ẹ̀mí lára yín.
ثم يحييكم
Tọ́ba tó yà òun tún wá dẹ́ ẹ̀mí òun sí lára padà.
ثم إليه ترجعون.
Ìgbà náà lẹ́wà darí padà sọ́dọ̀ Ọlọ́run láti wá lọ rí síkín, láti wá lọ ṣèṣì irúṣẹ́ yín. Àjẹ́ nǹkan kan, Ọlọ́run bá dá wa. Ó dá wa tán, ó tún pa wá. Ń bọ̀ pa wá tán, ó tún gbé wa dìde láti dẹ́ni padà sí ara, láti ṣe kíni, láti lè bá a mọ̀ pé tọ̀ á sì ṣírò ṣẹ́. Àwọn èèyàn máa wá fẹ́ jiyàn. Ọlọ́run á ní pé hà, ibi tẹ́ ẹ ti mọ̀ rèé.
هو الذي خلقكم ما في الأرض، هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم.
Huwa bikulli shay'in. Huwa alladhi khalaqalakum. Káti ẹ̀ tó lọ síbẹ̀ yẹn tí mo fẹ́ fàyọ tẹ́lẹ̀. Ó ní pé Ọlọ́run ọba ní pé òun ló bá tó yẹ pé irúgbìn tí ó ti gbẹ lásìkò sọ́mà ń gbà míì ní Nàìjíríà tó wọn bá pa á, yóò ti wá gbẹ, kò ní séwé lórí ẹ̀ mọ́. Òun Ọlọ́run ọba ọ̀rọ̀ òjò sí tí ó tún wá padà di tútù, tí ó tún wá rúwé. Bẹ́ẹ̀ náà lẹ́yìn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ṣe bóun ló ń dá yín. Ìyàtọ̀ tí ń bẹ láàrin yín ni pé wàhálà kọ́ ní kàrámúnábà ní Ádámà. Òun kàn ṣe pé òun dẹ́yìn ọmọ ànábì Ádámà.
لقد كرمنا بني آدم
Òun dẹ́yìn ọmọ ànábì Ádámà lọ́lá lórí gbogbo nǹkan yòókù tó ń dá.
وحملنا في البر والبحر
Òun á ní kẹ́ ẹ máa rìn lórí ilẹ̀, kẹ́ ẹ sì máa rìn lórí omi.
ورزقنا من الطيبات
Òun á bẹ̀rẹ̀ sí ní fún yín jẹ nínú gbogbo àwọn nǹkan tó mọ́ àti nǹkan tó dáa.
وفضلنا على كثير مما خلقنا تفضيلا.
Òun á dá àwọn kan nínú yín lọ́lá ju àwọn kan lọ. Òun ní káwọn kan máa jẹ́ lórí orílẹ̀-èdè, káwọn kan sì máa jẹ́ kúùkù ẹ̀. Òun ní káwọn kan máa jẹ́ àfáà, káwọn kan máa jẹ́ ní tí ọmọ gbọ́rọ̀. Òun ní káwọn kan jẹ́ pé wáyé pé olówó ni wọ́n, káwọn kan máa lówó. Òun ní káwọn kan jẹ́ bọ̀rọ̀ kìnní, káwọn kan jẹ́ ó wá dá yín lóríṣiríṣi bẹ́ẹ̀.
اعلموا مثل الحياة الدنيا لعب ولهو.
Ọlọ́run ní pé ilé ayé tẹ wá wà yìí o, àpèjúwe ẹ̀ bígbà téèyàn wá ṣeré ni.
وزينة وتفاخر بينكم.
Wàzínàtún ọ̀ṣọ́ lásán ni wọ́n tàfà kúrú báyìí náà kàn àti kẹ́ ẹ mọ̀ sí yànnà pé báyà pé ilé mi ò lò ti ní lájà. Ṣèbí tó jẹ yín lójú nu.
وتكاثر في الأموال والأولاد.
Àti pé èlò lóní lákàntì ṣèbí ń tẹ̀ ń ṣe náà nu wálé àwòlá àdì ọmọ mélòó ni wọ́n ti bí.
كمثل غيث أعجب الكفار.
Ọlọ́run ní pé kàmọ́sánì Gẹ̀ẹ́sì ajábàlì kò fárùn nàbàtù. Bí ìgbà tó jẹ́ pé àrọ̀jò tó jẹ́ pé òjò tá a rọ̀ tó wá sí ètúlẹ̀ tí wá ń jọ àgbẹ̀ lójú wípé nǹkan ọ̀gbìn ọmọ ti ga sókè.
ثم يكون مصفرا.
Nígbà bóyá yóò padà wá di kíni, yóò padà di tí ọ̀gbẹ́ tí ó di yẹ́lò ni.
ثم يكون حطاما.
Lẹ́yìn náà yóò padà wá di tí ó wà padà wá parẹ́.
وفي الآخرة عذاب شديد
Tó bá dẹ̀rù àlùkìyámà ìyẹ́ ẹlẹ́tẹ̀ẹ́ ilé ìró ń bẹ o.
ومغفرة من الله ورضوانه.
Bẹ́ẹ̀ àforíjì Ọlọ́run sì tún ń bẹ. Ìyọ́nú Ọlọ́run báyìí tún ń bẹ níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà.
وما الحياة الدنيا إلا متاع الغرور.
Ìlà màtá òlùkù. Ayé yóò wá jẹ́ nǹkan kan ju pé ẹ̀tàn lásán ni. Torí pé it's just a test. Ìgbọ́lọ́ ló ń fẹ́ dá àrùlé sórílẹ̀. Ọmọ tó mìíní kó tó ní pé tọ̀ kóhùn tó di pé báyà pé òun ó fi Ádámù sí orílẹ̀ òun. Àlìjẹ́nà gangan ló ń fẹ́ kó yín sí. Ó wá fa Ádámù sí àlìjẹ́nà. Ó wá fún ànábì Ádámù ní test ńbẹ̀. When he failed the test, ó wá ní ọyá máa lọ sílé ayé. Kẹ́ ẹ tó lè padà sí bíbá yìí, màá test yín wò. Ṣùgbọ́n for a period of time ni. Ntọ́jọ́ wá lójú yìí, ọjọ́ kan níwájú Ọlọ́run. Alifu sanna tí mi máa ta òdo. 1,000 years táwa ń kà oníwájú Ọlọ́run. Àyà táwa ti sùn, Ọlọ́run wá ní pé ó wà lẹ́bí.
خلق لكم ما في الأرض جميعا
Ọba tó yẹ pé òun lọ́dà gbogbo ohun tí ń bẹ lórílẹ̀ pátá ọ̀dà afẹ́yìn ọba ànábì Ádámù ni torí pálá ìmoore ni yín ni.
ثم استوى إلى السماء
Súnmọ́ stáwà ilà sàmà ẹ̀ Ọlọ́run bá wá pẹ̀tẹ́pẹ̀rẹ̀ sí sánmà rẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní wò sí ọmọ ànábì Ádámù pé tọ̀ gbogbo tí mo dá fún yìí tó jẹ́ gift yìí báyá yá ẹ máa lò tí ó jẹ́ oore fún yín abẹ́jáde wò.
فسواهن سبع سماوات وهو بكل شيء عليم.
Kò lè ṣe é àlè. Fọ́sà wá ọ̀nà sábà sàmàwà Ọlọ́run wá ṣe sánmà yẹn ni pé ìlọ́po méje lòun ó ṣe seven firmament. Tó bá ti wá sí ní ìlọ́po méje wọn, èyí wà wà lórílẹ̀, ọ̀tọ̀ níbi tá àlìjẹ́nnà wà. Kò sọ fún wa wípé àlìjẹ́nnà ń bẹ nínú sánmà, ọ̀tọ̀ níbi tó tún wá dá sí. Torí pé tẹ́ bá wo planet lásán náà, kódà wọ́n tún ti ń discover pé planet ti ju mẹ́sàn-án lọ. Ìgbèmí ń bẹ tẹ́ pé tẹ́ bá àwọn tó ń lọ sínú moon yẹn, wọ́n ní tábà dé inú moon tán, ó tó àìkú tó tóbi ju earth lọ. Moon ẹ̀yọ kan ṣoṣo táwa ń wò yẹn, inú moon lọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn, àwọn Venus ńkọ́. Tẹ́ bá pé another planet tún lè yùn náà, earth náà sì tún bẹ́nu planet. Lèyìn fún wa wò pé ẹni tó bá ń rìn jìnnà púpọ̀ láyé yìí, òun ló yẹ kó mọ Ọlọ́run jù.
يا معشر الجن والإنس
Ọlọ́run ní pé ẹ̀yin ìran èèyàn àtàlìjànú
إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض
pẹ́pẹ́ lè fò kọjá gbogbo sánmà méjèèjì àtilẹ̀ fáfùsù ọ̀yẹ́ tíra ẹ̀ka o.
فانفذوه لا تنفذون إلا بسلطان.
Ẹ tí ẹ lè fò kọjá ẹ̀ bí lábí sùlùtọ̀nà àyàfi bí tí wọ́n sọ pé báyà pé pẹ̀lú yọ̀ǹda mi mo fẹ́ kẹ́ ẹ dé. Eléyìí fi yé wa wípé kò sí ní tẹ́dà fẹ́ jẹ́ láyé, ẹni tí ó bá wà lábúlé bàbá rẹ̀ yóò mọ Ọlọ́run máa búlé bàbá rẹ̀ náà tọ́wọ́ arọ́rọ́ Ọlọ́run ọba gbọ́ yóò máa wá tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run.
فبأي آلاء ربكما
Àmẹ́ni tí ọlọ́ba tún wá ṣe pé kó tún kúrò lábúlé kó bọ́ sí city, òun tún wá rí àwọn kan kan pa pé Ọlọ́run ló tún dára eléyìí tó bá fẹ́ tàtàrà ń tọ́nà ọba dá tún mọ́ Ọlọ́run. Tó bá tún wá yá yóò tún wá ṣe kíni, tó bá tún wá kúrò láàrin ìlú gẹ́gẹ́ bí ẹ̀yin tọ́lọ́run ní kẹ́ ẹ lọ́pọ̀túnjà àti wá rúbí ẹ tún máa wá wo àwọn àṣesí kan tọ́lọ́run ọba tún wá ṣe fáwọn eléyìí tí ò ṣe fáwọn ńlé, ẹ tún máa wo ohun tó ṣe fáwọn ńlé tí ò ṣe fáwọn aráàlú yìí. Eléyìí ó máa wá fi yé wa wípé àṣẹ Ọlọ́run ọba, kábíyèsí Ọlọ́run ọba àlékiọlá. Ìmọ̀ tó wá fún àwọn ẹrú Ọlọ́run ọba kan táwọn wá ń lò tán fi ń dábẹ́rẹ́ lórílẹ̀, yóò máa wò pé táwọn yẹn náà wọ́n ń discover nǹkan tó tó báyìí. Iṣẹ́ Ọlọ́run ọba náà ni. Ọlọ́run wá sọ wípé wa huwa bi kulli shay.
لشيء عليم.
Wọ́n wà bi kulli shay'in alim. Òun Ọlọ́run ọba náà lọ́wọ́ tó pé kí ni onímọ̀ gbogbo nǹkan pátá.
Alimun bi kulli shay. Lóòótọ́ sàtíyà Ọlọ́run, físíkà Ọlọ́run, àwọn àfáà nígbà tí ànábì wa tú fún wa, ànábì wa mọ̀sálásálá, obìnrin kan wá bá ń jọ kan, ó ní àyìnà lọ, ń bọ̀ Ọlọ́run bá wà, ó ní Allahu fi sàmà, Ọlọ́run bá ń bẹ ní sánmà. Ànábì ní pé a ọ wà lìjẹ́ náà. Ìlìmíyà Ọlọ́run, nọ́lẹ́jì Ọlọ́run ló wá encompass gbogbo ayé pátá. Nígbà téèyàn bá gbọ́dọ̀ láti tí bá ń wò báyìí, lọ́rọ̀ wá sí rí níwájú Ọlọ́run, tẹ́kọ̀ kò sí tó lè bọ́ ọmọ lọ́wọ́ ń bẹ̀, gbogbo ìpárátá ni ọmọ rí. Pé wọ́n wà bí kulli shay'in alim, bí kulli shay'in, gbogbo nǹkan ní jẹ́ kulli shay'in alim, onímọ̀ gbogbo nǹkan. Tí bá wá ń fáwọn èèyàn kan nímọ̀ nǹkan, tí bá ń fáwọn èèyàn kan nímọ̀ nǹkan, òun náà ní bless wọn tí fi ń fún wọn. Ṣùgbọ́n tí ó bá wá tí ì fún mùsùlùmí, àwọn tó bá wá ṣe wọn bá wá jẹ́ kèfèrí, mùsùlùmí láti ṣe kíni, wọn láti islamize. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.
Sallu ala nabi karim. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún àwọn afáwà tí wọ́n fún wa ní oúnjẹ ẹ̀mí. Ọlọ́run mọ́sá bá wà pẹ̀lú wọn, Ọlọ́run dákun mọ́sá bá wà pẹ̀lú wọn. Ibi tí ìmọ̀ náà ti ń wá, Ọlọ́run ò ní jẹ́ kó ṣòfò láéláé, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú láéláé. Ọlọ́run yóò bá wa ṣe àlékún ìmánì fún wa. La ilaha illallah. Bismillahi alam nashrah.
Bismillahirrahmanirrahim.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. Ìbéèrè.
Béèrè tèmi ni pé Ọlọ́run kárí ẹjọ́ tí gẹ́gẹ́ bí mùsùlùmí, àwọn ìgbà míì máa ń wà, pàápàá bóyá tí Islam yẹn bá bóyá kò tí ì ṣe dáadáa púpọ̀, bíi pé kíyàn pe Nàìjíríà àbí kí àwọn ará Nàìjíríà tiẹ̀ wá kan ní àmúbọ̀ gba kínní ìbọ̀ lọ́dọ̀ ẹnìkan kẹwàá gbò pé èèyàn wo lẹ́ gba nǹkan yẹn bọ̀ lọ́dọ̀ ẹ̀, bóyá wọ́n lè ní à pásítọ̀ yẹn gbóná gan ní Nàìjíríà, àbí bóyá èèyàn tiẹ̀ ní ìṣòro, bóyá problem kan, bóyá ẹ̀rọ ọmọbí ni, bóyá àìsàn ni, kan wá ní àkíní tá a gbà wá yìí tó bá lò ó pé Ọlọ́run kan náà ní gbogbo ẹ̀. So kí ni ìyàwó ní Islam kọ sí irú nǹkan báyẹn? Then irú bóyá àrọwà wo la lè pa fún èèyàn bẹ́ẹ̀?
N tí ó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ti sọ fún wa nínú Al-Qur'ani pé wa nunazzilu mina al-Qur'ani ma huwa shifaa'un wa rahmatun lil muhsinin àwọn lil mu'minin. Àwọn Ọlọ́run ọba ti sọ̀kalẹ̀ nínú Al-Qur'ani ma huwa shifaa'un, ní tí ó máa jẹ́ ìwòsàn, wa rahma, tí ó sì máa jẹ́ ìkẹ́, lil mu'minin, fún gbogbo àwọn olùgbàgbọ́ òdodo. Ká gba nǹkan wá fún yàn, irú kí la mọ̀ tá a fẹ́ gbà wá, torí pé ojú ọ̀nà wa ni, ojú ọ̀nà àwọn bàbá wa sì ni. Nǹkan gbígbà ṣòro. Ká tiẹ̀ kọ́kọ́ kó ọ̀rọ̀ ti Ìsìláàmù sẹ́gbẹ̀ẹ́ kan pé Ìsìláàmù ò faramọ́ pé ká lọ sọ́dọ̀ ẹlẹ́bọ tàbí ká lọ sọ́dọ̀ pásítọ̀ kan wípé Ọlọ́run kan náà lájọ ń sìn, àsìn lọ́n kan náà. Èyí ò ní mo fẹ́ kọ́ kẹ́jẹ́ kọ́kọ́ yé wa pé àsìn lọ́n kan náà. Bàbá ń sin lọ́n kan náà ni ìrun kan náà lájọ máa kí, àjọ máa gbààwẹ̀ Ramadan ni, torí pé Ọlọ́run tiwa kò bímọ, ẹnìkan ò sì bí, àwọn ni wọ́n ti mọ ibi tán ti rí tiwọn. Èyí tí wàá fi ń jẹ́ pé tí mo fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni wípé àwọn nǹkan míì ń bẹ tó yẹ pé ẹ mọ ṣọ́ọ̀ṣì ibi tí wọ́n ti mú un, téèyàn bá sì lò ó nígbà míì ó lè dá wàhálà rẹ̀. Abẹ́ ìgbádùn mi. Tó bá yẹ pé èèyàn gangan fúnra rẹ̀ ló ti ní síkọ̀ nínú àáfàá tọ́lọ bá wípé àáfàá mi lélẹ́yìí, mo sì mọ̀ pé ní tí ó ṣe fún mi kò ní kọjá ẹnu àlá Ọlọ́run, torí pé ní ìpayọ̀ Ọlọ́run ni. Ìwọ àáfàá bẹ́ẹ̀ a lè bẹ́ẹ̀, ó lè bá ní bẹ́ẹ̀ lọ́hùn, ó lè ṣe hàǹtù fún yàn, ó lè ṣàdúrà fún yàn. Àmọ́ tó bá lọ sọ́dọ̀ bàbá aláwo, tó bá mú gbogbo àwọn nǹkan míì tí ó papọ̀, collectivity gbogbo àwọn kinní tó bá bọ́ sínú ara ẹlòmíì yóò padà di jínù tó lágbára.
Ẹ gbádùn. Àlìjẹ̀nú sì kéré, òfúnni lóró mọ́ di ẹ̀sìn ni wọ́n gba ewúrẹ́ lọ́wọ́ ẹni. Téèyàn bá mọ àwọn nǹkan tí wọ́n fi pilẹ̀ gbogbo àwọn nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe yìí, kéèyàn ṣọ́ra ń bẹ̀, kéèyàn wá lọ bá àwọn àfáà tí wọ́n bá mọ̀ nípa ṣẹ̀ríà tí wọ́n sì kò sí tí èèyàn wá ní Àlùkùránì tí ò lè rí o. Kódà àwọn àfáà kan bẹ̀rẹ̀ pé wọ́n ti súnmọ́ lọ́n débi wípé fún Ọlọ́run ní tún wá ń dìídì ń rìvíìlì àwọn àyà Kùránì pé eléyìí o tún lè lò báyìí. Béèyàn bá ń wọ́ ọmọ ńgbà ìmọ̀ sọ pé òkè Suratu Mariam tó yẹ pé Ọlọ́run ló dìídì ṣe ọ̀nà àti bímọ fún Mariam lọ́nà àrà, wọ́n lè ní ọ̀yà lò báyìí, síbẹ̀síbẹ̀ ojú ọ̀nà ni wọ́n wà. Wọ́n lè ní ẹ̀hán rúwáyà báyìí fún gbogbo àwọn àlìjẹ̀nù tàbí àwọn ẹ̀mí Kẹ́mí tí ń dènà ẹni báyìí, tàbí ẹ sọ fún pé kọ́ ló máa ka súrà báyìí tàbí kọ́ ló máa kà wáyà báyìí, ọ̀tọ̀ súnà. Àmọ́ ká gba nǹkan gbà míì, ìmíì lè jẹ́ àlàálì, ìmíì lè jẹ́ àràmù, ṣùgbọ́n ǹjẹ́ á mọ àwọn nǹkan tí wọ́n fi ṣe? Táwa tí wàá mọ àwọn nǹkan tí wọ́n fi ṣe, kéèyàn sára fún un tó lè ba ẹ̀sìn ẹ̀ jẹ́ àti un tó lè ba àlàáfíà rẹ̀ jẹ́. Fẹ́rẹ̀ fún àpẹẹrẹ, mo mọ ẹnìkan tó yẹ pé oògùn jíjẹ òun ló kó bá, oògùn tó le tó le ló máa ń jẹ nípa pé àgbélépọ̀tà gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn kìíní máa débẹ̀, ó ti lọ di, ó ti ń di poison sínú òfófó, ó ti ń já, ó ń já ìfun ẹ̀ ńlọ padà rán lálùkìá mọ̀. Etí fi ń wá sọ́ra káyé mọ̀mú mi, káyé mọ̀mú mi, ó náà lọ padà wá di spiritual power ní fi ń wá, ìyẹn padà wá di health kìíní fún deterioration fún. So àwọn oògùn mímẹ́tẹ́ pé tó bá bọ́ sínú ara tán yóò ṣiṣẹ́ agbára yẹn, ṣùgbọ́n health wise yóò kó báyìí. Tó yẹ pé health ẹni yẹn kò ní gbádùn ara ẹ̀ mọ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá ẹni tó yẹ pé wọ́n jẹ́ àwọn olóṣèlú tí wọ́n ń gbé àwọn nǹkan bọnú ara tó yẹ pé tẹ́ bá ti sábà sẹ́lẹ̀ nígbà kò ní ràn. Ìbọn ò ní ràn torí pé jínù ti wọnú ara ẹ̀, àlìjẹ̀nnú yẹn gangan ní control kìíní yẹn. Ṣùgbọ́n kí wàá ṣe pé bá ń ṣe lásán bẹ́ẹ̀ ẹ lọ wẹ lómi. Ìjọba tó bá fẹ́ sílé báyìí ni wọ́n mú kúrò lọ́nà. Ọmọ ẹlòmíì lè fẹ́ ṣe márèjì náà ní òkú. Kí wọ́n ara wá ń wá ká. Àìsàn àwọn fẹ́ pé wọn ò lóun kan ju pé Ọlọ́run náà ni wọ́n gbẹ́kẹ̀lé. Tọ́lọ́ bá sì fẹ́ fún yàn lóore kò ní jóore ìbànújẹ́. Àmì ìtẹ́ bá ṣe fún yàn téèyàn wọn tó ti wá. Bóyá inú igbó kan ní ẹ̀wọ̀ lọ́sọ pé yóò bímọ sẹ́ẹ̀. Bí wọ́n á tẹ̀lé àdéhùn pé lọ kó sínú, ó sì kó sínú, á sì dọ́gba gbàjẹ́ ń sín. Ọmọlókun, ọmọ nídé, ọ̀ndà kan sọ wá ń bẹ̀. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ṣòro gbà níbi ọ̀dọ̀ yẹn tí èèyàn bá ní ádàbò síkọ̀sí, tí èèyàn bá ní ìfọkàntán sí pé mo ní ìfọkàntán lọ́dọ̀ ẹni. Ẹ ti ẹ̀dẹ́ bòmí gan kẹ́ ẹ tó kọ́kọ́ ṣe ní tí wọ́n kọ́ gbélé yín lọ́wọ́ gan ní ṣọ́ọ̀ṣì bòmí gan, ntẹ́ fi mọ omi tí wọ́n fọ́n lu ẹlòmíì lára yóò wọ́n kọ́ gbàdá káì lára ẹ̀ náà. Tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì wọn ní ọmọ wá wá. Lẹ́wàá sọ pé wọ́n sọ pé wọ́n ní àárí Àlàájì kan tí ń ra màálù fún àwọn ìjọ sẹ̀lẹ̀. Kí ni correlation ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? So eléyìí wá fi yé wa wípé àsìn ẹ̀sìn kan náà, pásítọ̀ kan ló fi kankan ránṣẹ́ sí wa ní, kíní kan ló fi kankan ránṣẹ́ sí wa ní, àwọn àfáà tí ń bẹ́nu Islam náà ti tó fún wa. Tí wọ́n wá tó fún wa ká bẹ àfáà yẹn pé kí lèmi náà lè máa ṣe, káàfọ̀ wa kọ́ fún wa. Bàbá wa refuse tí ọkọ èmi náà padà jìyà wájú Ọlọ́run. Allahu a'lam.
Fi àfikún ọ̀rọ̀ tí wọ́n sọ ni, àfikún ọ̀rọ̀ tó ń sọ bí rọ́ọ̀sì kí Christian kó ríran sí yàn kó ní pé à lọ ka Psalm kìíní kan, which is ó wà nínú Quran. So but tí yóò mọ Quran, ṣé èèyàn lè lo Bible lọ?
You see, ṣe rí, ẹ jẹ́ kí n ṣàlàyé kinní kan fún yín. Ṣe rí, even kéèyàn má lo psalm, kéèyàn sì má lo ayé Àlùkùránì, kéèyàn wá máa gbàdúrà pẹ̀lú èdè Yorùbá, bóyá ó ríran síyàn pé èèyàn lọ́ta, ìríran síyàn yẹn kò sẹ́ni tí ò lè rí yẹn. Pásítọ̀ lè rí, babaláwo lè rí, àáfàá lè rí. Ṣùgbọ́n ìríran tó dáa jù tí ó máa ń jẹ́ clear ìríran, Òní kéèyàn ọmọ bẹ́ẹ̀yàn pé ẹjọ́ ọmọ fẹ́ wá béèrè kankan kan. Bóyá nísìnyí ẹ̀yin àtẹnìkan lẹ́kàn jọ lọ síbì kan tàbí ẹ̀ ń lọ ẹnìkan kan pè é pé ẹjọ́ ẹ wá, àtọ̀ sáwọn tí wọ́n bá fún yàn lọ́wọ́ ń pa èèyàn o, tọ́lá àwọn 419 ti pọ̀ lọ́wọ́ pé yóò ti mọ̀ pé ṣe é mọ̀ sísítà mi ni màá fún yín lọ́wọ́ bọ̀ ṣọ́ọ̀bù wọn báyìí báyìí báyìí. Yọ kẹ́ ìyàwó ṣọ́ọ̀bù yóò sọ pé arábìnrin mo rí yàn sí àbúrò yín kan tó sì wà níbi kan ló ti fóònù ẹ̀, ìyẹn wà ìyẹn. Ṣùgbọ́n tó yẹ pé ọkàn yín lọ́kàn sọ fún yín pé báyìí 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 báyìí, wọn a mọ yẹn irú ẹ̀ ni mo sọ ń jò ní pé wọ́n ti rí ànábì pé tí ó jẹ́rìí, wọn a máa róyún inú. Kódà àwọn tí èsè pásítọ̀ kì í ṣe pásítọ̀ nìkan sí aláwọ̀ yẹn kan bẹ lágbo lé tẹ́ pé àwọn gbọ́n ti mọ pé ibi tọ́mọ yìí ń lọ rèé. So kí wá kí ni bàrí à ń pa káríran ẹ̀bùn ni èèyàn lẹ́nu mìíràn bẹ tẹ́ pé a máa rí lójú ran. Òun lọ́kàn kó develop ara ẹ̀ kó fi já sí vision, kó sì guide ara ẹ̀, wọ́n bá bàjẹ́ mọ́ lọ́wọ́ nítorí àwọn ojú burúkú. So tí pásítọ̀ bá sọ pé kéèyàn lọ ka sáàmù, the best thing bá ti mọ Kùránì kọ́ lọ bá àfa pé àdúrà mo lè ṣe. Gbogbo àwọn tẹ́ ẹ̀mú náà sàlátún kókókókó kọ̀ọ̀kan ní gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn àfa àbáyé kọ́ lẹ̀ o. Ya Allahu ya dáfí àlẹ́ àfa àti ya máa ní o, gbogbo àwọn èèyàn aláwọ̀ ìsífà, gbogbo àwọn tí ń ti aburú sẹ́yìn, rọ́bì nájì ní wàhálì mímọ ya máa, gbogbo àwọn tí ń ti aburú sẹ́yìn ní àsùnmúnà láàrú wà ní mọ̀lẹ́wà, gbogbo àwọn tí ń fa orí wà nù. So kò sí kankan tí ò ní ní kọ̀ọ̀kan tí ń ṣe sẹ́gẹ́tì nísìn. Ṣùgbọ́n sáàmù yẹn, even sáàmù yẹn mo ní Arabic fashion yẹn lọ́wọ́. Tẹ́gbẹ́tẹ́ bá ń kà nísìn ẹ̀rọ pé kéwú náà lẹ́ ń kà ní. Sẹ́gbẹ́ kéwú pọ̀, kì í ṣe Kùránì nìkan ní akọ́lédè Lárúbáwá. Ẹ̀hẹ́, àwọn sáàmù kan tẹ́gbẹ́tẹ́ bá ti ń kà nísìn, Allahumma lẹ́ẹ̀mọ́ rí ní tí ó sì mọ̀ pé oh Lord. Sẹ́gẹ́tì nísìn tẹ́gbẹ́ àwọn àbáwá náà wà láwọn tó tẹ́ pé àwọn náà kọ ní èdè Lárúbáwá tó tẹ́ pé ọ̀nà àdúrà náà nìyẹn tó máa ń fi ń ṣe. Pé even kẹ́ ẹ lọ wo sáàmù yẹn gbà míì, like Psalm 23 for example, tẹ́ bá wo lọ gbàdúrà sọ pé tẹ́ bá kà lọ títí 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 tí ẹ rí gbogbo àwọn tí wọ́n sọ náà ni pé kọ́lọ́wọ́n bá kó gbèjèrí ọ̀tá àwọn èèyàn lè sọ Yorùbá. Torí kí sáàmù tó jẹ́ fún yàn, èyí ó ti ṣe kí ni, èyí ó ti kọ́kọ́ jẹ́ fọ́lọ́run náà. Ṣẹ́gẹ́sì nísìn tẹ́ bá wá súnmọ́ ló ń gbàgbé àwọn self discovery kan máa ń bẹ fọ́mọ ẹ̀dẹ́ ènìyàn fún ara rẹ̀ tọ́lọ́ máa ń dì tala rẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe pé ok, mo fẹ́ discover ara mi, who am I? Ṣe àpè dúdú ni dúdú lè ní àbí mùsùlùmí sì ni wá. Àwa nítorí pé a fẹ́ jẹ́ lárúbáwá ká sọ pé òkè lárúbáwá lárúbáwá mùsùlùmí lárúbáwá náà, ṣùgbọ́n náà ní kọ́lọ̀ títí ẹ̀ lọ́tọ̀. So àwọn kankan bẹ tọ́lọ́run á dá mọ́ wa náà lẹ́bùn tó yẹ pé àwa náà lè discover pé òkè o, ẹ̀bùn tọ́lọ́run bá tiẹ̀ ṣe fún mi, kí làwọn nǹkan tèmi gan, ńjọ́ wo ni mo wáyé ìjọba yìí, òkè kí làwọn àràwọ̀ ọjọ́ náà gan, Ọlọ́run ní dídí fi mọ̀ ẹ̀yàn. Bánabí náà ṣe máa ń gbààwẹ̀ ńjọ́ Monday, tó yẹ pé Monday náà la sì bí, Monday ló jáde láyé, Monday náà ló gbéyàwó, ìgbà tí ó sì dáná bí Ọlọ́run Monday náà ni. Làwọn Yorùbá náà fẹ́ mọ̀ sọ pé oore ẹ̀dá máa tọ̀ wá níjọ́ tó bá wá sáyé, èèyàn á sì máa papòdà níjọ́ tó bá wá sáyé. Tó jẹ́ náà ni wọ́n kí ikú ewu. Tó bá lọ wọ Awólọ́wọ̀, he was born on Saturday, he died on Saturday. Ṣé ìwà Adam níjọ́ tí wọ́n wáyé náà wọ́n padà, àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá yìí ń bẹ tẹ́ pé wọ́n ti discover ara tiwọn ni, ṣùgbọ́n àwa kì í discover ara wa nípa pé kí ni pa jìnnà sọ́lọ́run. Ọlọ́run bọ́ padà fáwa náà lẹ́bùn títí wa bá àti ẹ̀já nàbì. Èèyàn lè lówó lọ́wọ́ kó fi ṣètò Ọlọ́run. So wọ́n ríran sí ìyàn yẹn, wọ́n lè anybody lè rí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí bẹ́tẹ́ pé 70% ìran rírí a máa padà já sí rọ́, torí pé àwọn mọ̀nà jimon, àwọn sorcerers, wọ́n sọ pé àwọn jinn yẹn, àwọn náà máa ń lọ gbé information wá láti heaven àkọ́kọ́ nǹkan bá gbọ́ ni wọ́n wá gbé fún gbogbo àwọn tí ń bẹ ní orílẹ̀ ayé. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé àwọn pattern kan ti wà nílẹ̀ tó yẹ pé it's like bí UK ṣe ṣe pattern lu wọn, tó yẹ pé tẹ bá mú kí lẹ máa ń pe satnet àbí kí lẹ máa ń fi hàn Satnav, tẹ bá gbé sára mọ́tò báyìí, ó ti mọ bí ó ṣe máa lọ.
Satnav.
Gẹ́gẹ́ bí nísìn, àwọn àràwọ̀ kan wá ń bẹ lójoojúmọ́ tó yẹ pé láti jọ Sunday di Saturday, wọ́n ti mọ àràwọ̀ tí ń bẹ níjọ́ Sunday, wọ́n ti mọ kí làwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ bá wá dé tán bá ti kọjá ọmọ ọjọ́ báyìí ni wọ́n wàá ka gbogbo àwọn kinní yẹn fún un, ó náà máa rí i pé a máa ń ṣe mí lóòótọ́. Sẹ́gẹ́sì nísìn báyẹ̀ pé tíjọ́ Monday ni wọ́n mọ ọ̀rọ̀ àwọ̀ tí ń lò. So àwọn yẹn ti kọ́kọ́ wà pé ó ti wà ní plan lọ́dọ̀ àwọn kan, ìbáà ṣe babaláwo, ìbáà ṣe àfáà, Ìbá sì ṣe pásítọ̀ náà tí wọ́n bá ti rìn lójú ọ̀nà, ẹ bá lọ join àwọn kan ń bẹ tó yẹ pé horoscope,
Horoscope, astrology.
Astrology, tó yẹ pé bẹ́ẹ̀ bá ti sọ fún un nísìnyí pé Taurus ní for example, tàbí Cancer ní, ó ti mọ gbogbo ń tó bá Cancer pátá from June 22 to July 22, 21, ó ti mọ̀. Tó ṣe pé Leo bá ní, ó ti mọ̀ láti July ló ti bẹ̀rẹ̀ tó parí sí August, yóò ti ọmọ gbogbo ẹ̀ títí títí tí ó fi wá lórí Pisces níbi tó parí sí. So gbogbo irú àwọn eléyìí, àwọn yẹn ti study ẹ̀, wọ́n ti wá study ẹ̀ jìnnà. So wọ́n wá máa tún wá ní discovery oríṣiríṣi nípa ẹ̀, discovery oríṣiríṣi nípa ẹ̀. Tí wọ́n ti wá ń sọ̀rọ̀ àwọn kankan fún yẹn, ẹ̀kọ́ náà, ẹ̀kọ́ tún ní eléyìí náà. So wallahu a'lam. So ara rẹ̀ ọ̀sán.
Question mi ó já sí nǹkan kan tèmi ní experience fúnra mi.
Okay.
Mo wà Nàìjíríà ní ìbẹ̀rẹ̀ Ramadan.
Okay.
Ìgbà yẹn náà ni mo padà. Ó wá jẹ́ pé wife mi a jọ dé airport. Ìgbà tí wọ́n dẹ̀ sọ pé inú àwẹ̀, a gbọ́dọ̀ ṣe mọ̀ wá gbàwẹ̀ ara, gbàwẹ̀ ọwọ́, gbàwẹ̀ ẹnu, gbàwẹ̀ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀.
Ìgbà tó dẹ̀ jẹ́ pé a ní ríra in the next couple of months.
Okay.
So ṣé àti hug ń bẹ̀ yẹn àbí bóyá common peck ni o, àbí ṣé ó máa bàwẹ̀ jẹ́ ní àbí?
Kissing ni kò bá rẹ̀ jẹ́, ẹ́ kìí ṣe.
Ẹ̀ẹ́n, ọdún mi ò kiss náà lọ́dún
Ẹ̀
Ẹ padà lọlé.
àgbọ̀yé.
Nítorí ṣẹlẹ̀ ní pé kissing fọ́kọ àtìyàwó tó ti jẹ́ halal, it is allowed nígbà tí ò bá ti kí ń ṣe pé tí ò bá ti ní mú ara gbéra sókè. Ẹ rí i pé àwọn ìdìmọ́ kan ń bẹ ní Islam faramọ́ pé bàbá àti ọmọ tí wọ́n bá jẹ́ obìnrin wọ́n lè dìmọ́ra wọn bóyá wọ́n ti ríra wọn tán pẹ́. Ṣẹ́gẹ́ ìsìn ìdìmọ́ tẹ́ ẹ fẹ́ dìmọ́ra yẹn, ìdìmọ́ wípé ìyàwó mi tọ́, kì í ṣe ìdìmọ́ pé bóyá pé lórí bẹ́ẹ̀dì pé ṣé o wà ìyẹn kọ́ tẹ́ ẹ mọ̀ pé oríṣiríṣi ọ̀nà ní ìdìmọ́. Ẹgẹ́ ìsìn, ṣùgbọ́n ìtẹ́ ẹ fẹ́ dìmọ́ yẹn, ìdìmọ́ ibi ìgbà téèyàn dágbére farewell pé ṣó tún dorí fóònù náà nìyẹn dìá àwọn oníṣìí o, kì í ṣe tó dùn mọ́ èèyàn bí ẹni pé kéèyàn fọlọ́lùfẹ́ ẹ̀ lẹ̀ náà sọ pé tó yẹ pé kissing téèyàn fẹ́ kiss kò ní.
Mo fẹ́ sọ fún mi pé àwọn jọ wọ plane dé ni.
Wọn ò jọ wọ plane dé, ó sọ pé nígbà táwọn dé airport.
Ìgbà tá a dé
Ṣẹ́gẹ́sì ni so ọ́ọ̀gì yẹn kò bá àwẹ̀ yín jẹ́. Ṣẹ́gẹ́sì ni sìn kò bá àwẹ̀ jẹ́ nítorí pé tí ò bá ti ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ́ọ̀gì tó bá ti sọ pé ah ah ló wá dé bá ó dàbí kí n tún ìyẹn gbọ́dọ̀ dán yẹn o.
Ẹ bá fún ládùúà.
Ṣẹ́gẹ́sì ni so ìyẹn ní Islam fi kọ́ wa.
Alpha, ẹ bá fún aládùúgbò àpọ́nlọ́hún tètè sọ̀rọ̀ tiẹ̀ náà dayọ̀. Rọ àwọn kan náà tó yẹ láti mọ́ínmọ́ín ọmọ nísìnyí àti ẹ̀mọ́ pé
ọmọ Ibrahim.
Ọlọ́run ṣe ájì ìsìnkú láì ó ṣàdúrà yẹn fún àti bá ti dáhùn àwọn question tán ẹ bá wa ní òtẹ̀ dáhùn.
Inshallah.
Ṣé ká ṣe àdúrà yẹn káyọ̀tì lọ́mọ múra àti tọ̀ ẹ̀ round off.
Adúpẹ́ fún Ọlọ́run.
Inshallah tafsir tún wà lọ́la pẹ̀lú ògo Ọlọ́run.
Inshallah.
Táàrù òfin tán náà ni tafsir wà.
Adúpẹ́ fún Ọlọ́run ọba. Èyí tí a gbọ́ lónìí, Ọlọ́run dákun jẹ́ kó ṣàǹfààní fún wa láyé ń bí.
Àmín.
Ládàá rẹ̀ Ọlọ́run máa fi dùn wá jọ gbé ní àlùkìyámà. Bá a ṣe ń gbọ́, Ọlọ́run dákun jẹ́ ká lè máa mú lò. Kọ́ wa máa nílapa dáadáa nígbèsí ayé wa. Kí àwọn èèyàn mi ò tún máa tàtàrà tiwa náà Islam ọmọ ògùn wọn sí. Ọlọ́run dákun mọ́sá ìsibẹ̀ fún wa Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah. Ọlọ́run Ramadan kò tí ń lọ díẹ̀ díẹ̀, Ọlọ́run dákun jẹ́ ká rópin Ọlọ́run.
Àmín.
Bá a bá rí òpin rẹ̀ Ọlọ́run, bá a ti bẹ́ lọ ní last year pé kó tó wá mọ́nú tẹ́ tí ó gba ọdún tó ń bọ̀, tọ́lọ́run ní hin òun gbọ́. Eléyìí náà kọ́lọ́run kó tá a bá gbà tán kó tó tó wá mẹ́rin tí ó gba ọdún mi. Kọ́ wá mẹ́jọ pé lọ́dún mi náà kó jẹ́ ká pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kọ́ wá mẹ́jẹ ká gbà lásán Ọlọ́run. Ládàá rẹ̀ kọ́lọ́run kó ṣe fún wa lẹ́kùnrẹ́rẹ́. La ilaha illallah. Gbogbo àníyàn pátá Ọlọ́run dákun mọ́sẹ̀ bá wa gbà Ọlọ́run. Ọlọ́run ní kéèyàn ó rò lásán àbí kọ́mọ́tì ẹ̀ tí ì rò, ìgbà tí èèyàn ó rò Ọlọ́run ti ní mà nípa rẹ̀. Ọlọ́run kó wọlá àánú rẹ̀, kó wọlá títóbi rẹ̀. Gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, Ọlọ́run kó bá wa gbọ́ bùkátà náà Ọlọ́run.
Àmín.
Ọlọ́run kó wọlá àkókò tá a wà yìí tó kù díẹ̀ tá a sínú. Àdúrà tí èèyàn bá gbà láàárín rẹ̀ mustajabu ni, kò ságà kankan bẹ́ẹ̀. Ọlọ́run ó gbà ni. Ọlọ́run kó wọlá àánú rẹ̀, kó wọlá títóbi rẹ̀.
Allahumma àmín.
Ọlọ́run kó wọlá wípé ebi tá a fi ń panú bọ̀ látàárọ̀, a fi panú torí èèyàn kan, a sì fi torí tọlọ́run.
Àwa fi tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ tó ní pé ká gbà á, kí sáwà lẹ́ni àkọ́kọ́ tá a kọ́ gbà, àwọn kan ti gbà síwájú ká lè bá bẹ̀rù Ọlọ́run. Àwa gbà á bá a ṣe lágbára tó àti bá a ṣe lágbára ma. Ọlọ́run kó wọlá àánú rẹ̀, Ọlọ́run kó fi gbà á lọ́wọ́ wa. Ọlọ́run kó wá wọlá àwẹ̀ náà tó jẹ́ pé Ọlọ́run ọba ní ó san yẹn lẹ́san. Ó ní òun ló bá tó ń ní ká gbà àwẹ̀, òun lóun ó sì san wá lẹ́san rẹ̀, nítorí pé òun Ọlọ́run ọba yìí jẹ, òun yìí mu. Lásìkò gbàtàwà náà bá ti wá ń gbààwẹ̀, a jẹ́ wípé Ọlọ́run náà wà máa wò wá wípé wọ́n fi pípanú, wọn ò jẹ, wọn ò mu, wọ́n tún sọ́ra wọn nípa mọ bí wọ́n ṣe lágbára tó àti bí wọ́n ṣe mọ. Ọlọ́run wa ní ẹ̀san ọkọjá kóun sọ wípé ẹ̀san ilé ayé ẹ̀ máa lò, ibi wọ́n ti lò ẹ̀san ó kọjá ilé ayé, ẹ̀san ní ilé ayé gan ò lè gbà. Àwa wọlá bọ́lọ́hún ṣe pàtàkì Ramadan tó fi ní òun náà ló wọ́n san wá lẹ́san rẹ̀. Àfọlá bọ́lọ́hún ṣe tóbi tó àfi bẹ̀ gbogbo àníyàn wa síwájú Ọlọ́run àti èròǹgbà wa àti bá a ṣe ń fẹ́ àti èyí tí ń kà wá láyà tí ń gbà àtàmọ́ bá a ṣe ṣe tọ́lọ́run sì ń wò wá. Ọlọ́run kó wọlá Ramadan, kó wọlá dédé àsìkò tá a wà, Ọlọ́run kó bá wa bíyà gbogbo bùkátà náà.
Àmín.
Ọlọ́run dákun kó bá wa bíyà bùkátà náà. Ọlọ́run kó bá wa bíyà bùkátà náà. Ọlọ́run kó sọ̀rọ̀ wa dìdùnnú. Ọlọ́run kó sọ̀rọ̀ wa dìdùnnú. Àfi dédé àsìkò àtọ́fi bẹ́ẹ̀ lọ́run gbogbo àwọn tí wọ́n ń tọrọ ọmọ wájú Ọlọ́run, Ọlọ́run kó bá fún ọlọ́mọ àlùbáríkà.
Àmín.
Ọlọ́run kó bá fún ọlọ́mọ àdùnnú.
Àmín.
Ọlọ́run kó wọlá àánú oṣù tá a wà, Ọlọ́run dákun kó bá wa pèsè ọmọ àlùbáríkà fún wọn.
Àmín. Àmín.
Ọlọ́run wò má jẹ́ wọn jákàn kúrò nù kẹrẹ tó fi sọ̀rọ̀ fún, tó fi ṣe dáadáa tí wọ́n fẹ́ fún wọn Ọlọ́run.
Allahumma àmín.
Àti nínú ìjọ wa ní àti nípò míì náà ní, Ọlọ́run dákun mọ́sá gbàdúrà wa Ọlọ́run.
Allahumma àmín.
La ilaha illallah. Gbogbo ògo tọ́lọ́run wa fún wa pátá táwọn wò tínú wa ń dùn, Ọlọ́run dákun má fọ́ mọ́ wa lójú Ọlọ́run.
Àmín.
Ọlọ́run dákun má bàjẹ́ mọ́ wa lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Gbogbo tọ́lọ́run wa ṣe fún wa tí ń jẹ́ dúkìá, etí mí àti etí òmí ń bẹ, Ọlọ́run dákun má náwó bàjẹ́ sí Ọlọ́run.
Àmín.
La ilaha illallah. Arántí gbogbo àwọn tí wọ́n ń bẹ ní àjì báyìí tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run wọ Ọlọ́run, wọ́n lọ pẹ̀lú rọrùn, Ọlọ́run jẹ́ kí wọ́n padà pẹ̀lú rọrùn Ọlọ́run. Tí wọ́n lọ sí, Ọlọ́run dákun fún wọn ládàá rẹ̀ Ọlọ́run.
Àmín.
La ilaha illallah. Gbogbo àwọn tó tún lọ lúmi náà, Ọlọ́run dákun jẹ́ kí wọ́n dé láyọ̀ àtàlàáfíà. La hawla wala quwwata illa la hawla wala quwwata.
Illa billahi al-aliyyil illa billah.
Gbogbo òkú mùsùlùmí ọlọ́mọsá ìbá wa kẹ́ wọn.
Àmín.
Gbogbo òkú mùsùlùmí ọlọ́mọsá ìbá wa gẹ̀ wọn. Gbogbo ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan wa tá a gbà lókù rọrùn, Ọlọ́run dákun mọ́sá ìbá wa yọ́nú sí wọn Ọlọ́run.
Àmín. Àmín.
La ilaha illallah. Bismillah kul huwallahu atahiyya. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. At-tahiyyatu lillah. Az-zakiyatu lillah. At-tayyibatu salawatu lillah.
Àtọ́yìnbátù salawatu. Assalamu alayka
Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullah wa barakatuhu. Assalamu ala ibadillahi.
Assalamu alayka wa ala ibadillahi salihin.
Àwọn pẹ́sidẹ̀ntì wa wọ́n ní ká ṣàdúrà fún Brother Abbas, ẹni àdúrà ni wọ́n. Ọlọ́run dákun, Ọlọ́run ti gbàdúrà yín, Ọlọ́run kó wá fi lé yín lọ́wọ́ ni.
Àmín.
Oore tẹ́ ń fẹ́ àti ń tẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò ń wájú Ọlọ́run, Ọlọ́run kó wọlá àánú rẹ̀, kó wọlá wípé òun gán mọ́ jù yín lọ.
Àmín.
Ọlọ́run kó wá wọlá àánú rẹ̀, kó wọlá títóbi rẹ̀. Ọlọ́run dákun, gbogbo oore yín tẹ́ ń fẹ́, Ọlọ́run mọ́sá tètè fi lé yín lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Gbogbo ń tẹ́ ń dà láníyàn síwájú Ọlọ́run ní kọ̀kọ̀ àti gbangba, ń téèyàn lè gbọ́ àti téèyàn ò lè gbọ́ ńbẹ̀, Ọlọ́run ní gbogbo ẹ̀ náà ló mọ̀. Ọlọ́run kó wá wọlá ní oṣù Ramadan, Ọlọ́run dákun mọ́sá bá a sí gbogbo ẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run dákun mọ́sá bá a sí gbogbo ẹ̀ fún yín. Ọlá bisimilahi alam nashrah.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab.
إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Àti gbogbo wa náà pátá, Ọlọ́run dákun mọ́sá ìdùn wa nù Ọlọ́run.
Àmín.
Alam nashrah fún gbogbo fẹ́ni kọ̀ọ̀kan wa náà. Bismillahir Rahmanir rahim. Alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha dhahrak wa rafa'na laka dhikrak fa inna ma'al usri yusra inna ma'al usri yusra fa idha faragta fansab wa ila rabbika farghab. Abẹ́láyé ọlọ́mọsájà máa gbá eré jagbajagba rédèrèdè ọlọ́mọ ìgbẹ̀yìn wa Ọlọ́run.
Àmín. Àmín.
Mọ̀jẹ̀ àjẹgùn kẹrin Ọlọ́run, mọ̀jẹ̀ àwà kẹsà kẹrin Ọlọ́run.
Àmín. Àmín.
Ìsọ Ọlọ́run, àánú Ọlọ́run, ààbò Ọlọ́run tó pé nínú ìlú Ọlọ́run mọ́sá máa fi sọ̀wọ́ Ọlọ́run. Ọlọ́run dákun, gbogbo ibi tí ó léwu Ọlọ́run má jẹ́ a lè lọ bẹ̀ Ọlọ́run. Gbogbo ibi nǹkan tí ó léwu Ọlọ́run má jẹ́ ó dé wá bá wa Ọlọ́run. Àtàwa àti gbogbo nǹkan ní wa, gbogbo bí ọba wa ìsọ Ọlọ́run, Ọlọ́run mọ́sá bá fi rọ kiri ká bẹ̀ Ọlọ́run. Àánú Ọlọ́run mọ́sá bá fi rọ kiri ká bẹ̀ Ọlọ́run. La ilaha illallah, la bismillahi inna a'tayna, bismillahir Rahmanir rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna Ọlọ́run ní máa bí Ọlọ́run dákun mọ́sá bá gbéga jù báyìí lọ Ọlọ́run. Gbogbo èròǹgbà wa, gbogbo àníyàn wa àti gbogbo tá a gbé síwájú tá a fẹ́ ṣe, Ọlọ́run àkó gbogbo ẹ̀ lé ọlọ́wọ́ Ọlọ́run. Wọlá àánú Ramadan tá a wà, Ọlọ́run dákun jẹ́ kó rí bá a ṣe ń fẹ́ Ọlọ́run, jẹ́ kó tún dáa ju bá a ṣe ń fẹ́ lọ Ọlọ́run. Ọlọ́run dákun kó pèsè fún wa Ọlọ́run, kó ṣínà fún wa Ọlọ́run. Ìwọ Ọlọ́run dákun gbogbo tá a fẹ́ ṣe, Ọlọ́run kó bá wa bí àbùkátà wa Ọlọ́run, kó rí bá a ṣe fẹ́ Ọlọ́run. Bisimilahi inna a'tayna, bisimilahi Rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Àsàlá fún bàbá wa imam, Ọlọ́run kó wọlá àánú rẹ̀, kó wọlá títóbi rẹ̀, Ọlọ́run dákun mọ́sẹ̀ bá kíyèsí wọn Ọlọ́run. Ìsọ Ọlọ́run, àánú Ọlọ́run, ààbò Ọlọ́run tó ti fi ń sọ wọ́n bọ̀ látilẹ̀, Ọlọ́run dákun má kákó lórí wọn Ọlọ́run. Àtàwọn àti gbogbo nǹkan ni wọn, Ọlọ́run má jẹ́ ó dàrú Ọlọ́run. Gbogbo mission board pátá náà, àṣàdúrà fún wọn, Ọlọ́run mọ́sẹ̀ wà pẹ̀lú wọn Ọlọ́run. Gbogbo executive pátá, bẹ̀rẹ̀ látòrí president mọ́ gbogbo executive, Ọlọ́run mọ́sẹ̀ wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan Ọlọ́run. Tó wá mọ́ gbogbo jàmáà náà pátá, Ọlọ́run èròǹgbà ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run mọ́sẹ̀ jẹ́ ọjọ́ Ọlọ́run. Bá a ṣe ń fẹ́, Ọlọ́run dákun mọ́sẹ̀ ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run. Èyí tá a fẹ́, Ọlọ́run dákun mọ́sẹ̀ fún Ọlọ́run. Bisimilahi inna a'tayna, bisimilahi Rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwa. Allahumma anta amartana.